Àwa Yorùbá fẹ́ fi Nàìjíríà sílẹ̀ o, Bánjí Akíntóyè kọ̀wé sí Buhari. Lórí ẹgbẹ́ àwọn ajìjàgbara lápapọ̀ fún gbogbo ọmọ Yorùbá tó tún jẹ́ alátìlẹyìn fún olóyè Sunday Ìgbòho, ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ti sọ pé ó tó gẹ́ báyìí o, gbogbo ọmọ Yorùbá fẹ́ fi Nàìjíríà sílẹ̀, wọ́n fẹ́ dá ní orílẹ̀-èdè tiwọn lọ́tọ̀ nítorí ìyà tó ń jẹ wọ́n ní Nàìjíríà yìí ti pọ̀ jù, bẹ́ẹ̀ ni ìyà náà kò dínkù, ó túbọ̀ ń peléke sí i ni. Nídìí èyí, ọ̀gá àwọn ọ̀mọ̀wé náà ti kọ̀wé pàtàkì kan lórúkọ ẹgbẹ́ rẹ̀ àti gbogbo ọmọ Yorùbá sí ààrẹ Muhammadu Buhari. Ó ní kó ṣètò ìpàdé ńlá láàrin ìjọba rẹ̀ àti àwọn àgbààgbà Yorùbá níbi tí wọn yóò ti sọ̀rọ̀ bí Yorùbá yóò ṣe fi Nàìjíríà sílẹ̀ ní àlàáfíà láì ní síjà kankan, nítorí bí iwájú kò bá ṣe é lọ mọ́, ẹ̀yìn á máa ṣe é padà sí. Nínú ìwé tí ọ̀jọ̀gbọ́n Akíntóyè kọ yìí, ó ní láti àsìkò yìí títí di ìparí oṣù kẹsàn-án ọdún yìí làwọn fún Buhari dà pé kó fi ìpè pàdé yìí kí gbogbo ayé sì rí i, kó pe gbogbo àwọn ẹlẹ́rìí tó bá fẹ́ síbẹ̀, kò sì sóhun tí wọ́n fẹ́ ṣe nípàdé náà jù láti jíròrò kí wọ́n fikùn lukùn lórí bí gbogbo ọmọ Yorùbá pátá yóò ti ṣe kúrò ní Nàìjíríà, tí ọ̀rọ̀ náà kò sì ní í dìjà, tí kò ní í di asọ̀ tàbí ohun tí wọn yóò torí ẹ̀ máa jagun. Bàbá náà ní ohun tí lílọ àwọn ọmọ Yorùbá ṣe ṣe pàtàkì ni pé gbogbo ètò táwọn òyìnbó tó so wá pọ̀ ní Nàìjíríà níjọ́sí ṣe kalẹ̀ tí wọ́n ní yóò mú ìṣọ̀kan àti ìdàgbàsókè wá, gbogbo ètò náà ni kò ṣiṣẹ́ o. Kàkà kí ètò náà ṣiṣẹ́, ìdàrúdàpọ̀ ló mú wá bí Akíntóyè ti ṣe wí. Ó kọ sínú ìwé náà pé nítorí bẹ́ẹ̀, àwa Yorùbá ti ṣetán láti kúrò ní Nàìjíríà yìí, a kò fẹ́ irú àjọṣepọ̀ yìí mọ́, kí kálukú máa bá tirẹ̀ lọ, nítorí pé ẹni tí wọ́n bí ire ni wá, tí àṣà àti ìṣe tiwa kì í fi ayé ni ẹlòmíràn lára, tí a sì kó èèyàn mọ́ra níbi yòówù tí wọ́n bá ti wá láì fi ẹ̀yà tàbí àwọ̀ ara wọn ṣe, kì í nira fún Yorùbá láti bá àwọn èèyàn míì ṣe tí wọn yóò sì máa jọ gbé lálàáfíà. Ohun tó jẹ́ kí Yorùbá kó àwọn ẹ̀yà gbogbo tó kù ní Nàìjíríà mọ́ra rèé. Ṣùgbọ́n a ti rí i báyìí pé kí àwọn ẹ̀yà kan máa fi ìyà jẹ àwọn ẹ̀yà míì, kí ẹ̀yà kan fẹ́ jẹ gàba lé àwọn tó kù lórí, kì í ṣe ohun tí àwa lè fara mọ́ mọ́. Bàbá náà tẹ̀síwájú pé Yorùbá kò lè máa farada ìyà tí wọ́n fi ń jẹ wọ́n ní Nàìjíríà yìí mọ́. Ìyà rẹpẹtẹ, ìpààyàn, ìdárò ojoojúmọ́, ẹ̀gbin àti ìwọ̀sí tó ń bá ìran Yorùbá fínra ní Nàìjíríà bí ìgbà tí wọ́n kó wa lẹ́rú ni. Ojoojúmọ́ làwọn ọ̀daràn ẹ̀yà yìí ń pa àwọn èèyàn wa, tí wọ́n ń ba oko àwọn èèyàn wa tó ń ṣe àgbẹ̀ jẹ́, tí wọ́n ń pa wọ́n, tí wọ́n ń fi tipátipá bá àwọn obìnrin wa sùn, tí wọ́n ń jí àwọn èèyàn wa gbé, tí wọ́n sì ń fipá gba owó ìgbèkùn lọ́wọ́ wọn. Iye àwọn èèyàn wa tí wọ́n ti pa kò ṣeé kà tán, ṣùgbọ́n àwọn kan ń gbé e kiri pé wọ́n ti lé ní 29,000 táwọn èèyàn búburú yìí tí a jọ ń gbé yìí ti pa báyìí. Àwọn kan tilẹ̀ ní iye òkú náà jù bẹ́ẹ̀ lọ. Akíntóyè ní èyí tó burú ni pé ogunlọ́gọ̀ àwọn afẹ̀míṣòfò tí wọ́n jẹ́ ìran Fúlàní ni wọ́n ti wá ya wọ ilẹ̀ Yorùbá yìí pẹ̀lú ìbọn àti ohun ìjà olóró burúkú míì. Kò sì sóhun tó wà lọ́kàn wọn ju bí wọ́n ṣe fẹ́ gba ilẹ̀ àwa Yorùbá kí wọ́n sì sọ wá dẹrú lọ. Gbogbo bí wọ́n ti ń wọ̀lú tí wọ́n ń múra ogun ní gbogbo ilẹ̀ wa yìí, ẹ̀yin tí ẹ̀ ń ṣèjọba kò dáhùn sí i. Ààrẹ wa, a kò lè lajú sílẹ̀ kí tàlùbọ́ wọ̀ ọ́, a kò lè wà báyìí kí Fúlàní wa kó wa lẹ́rú nílẹ̀ wa nígbà tí àwa kò mú ẹ̀yà míì lẹ́rú, tí a kò sì gba ilẹ̀ onílẹ̀ tàbí kí a wọ oko olóko, tí a kò sì fipá bá ọmọbìnrin tàbí ìyàwó ẹnikẹ́ni láṣepọ̀. Èyí la ṣe kọ̀wé sí yín o, ààrẹ wa. Tọ̀wọ̀tọ̀wọ̀ la sì fi ń kọ̀wé náà pé àwọn ọmọ Yorùbá tí wọ́n wà ní ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà tí ẹ̀ ń pè ní ẹkùn ìwọ̀ oòrùn, ìyẹn àwọn ìpínlẹ̀ Èkìtì, Èkó, Ògùn, Oǹdó, Ọ̀ṣun àti Ọ̀yọ́, pẹ̀lú àwọn Yorùbá Kwara, Kogi, Ẹdó àti Delta ti wá pinnu báyìí pé a ti fẹ́ kúrò ní Nàìjíríà. A kò ṣe àjọṣepọ̀ mọ́, kò sí ohun tó kọ̀ wá kan Nàìjíríà mọ́, a fẹ́ máa lọ. Ohun tó fa lẹ́tà tí à ń kọ nìyí pé kí ẹ ṣètò bí a ó ṣe pàdé, tí a ó pàdé, tí a ó yanjú ọ̀rọ̀ náà, tí kò sì ní sí pé ẹnìkan ń bá ẹnìkan jà lé lórí. A kò fẹ́ kí ìpàdé náà ju ìparí oṣù kẹsàn-án ọdún yìí lọ, nítorí bó bá ń pẹ́ kì í yá mọ́. Bí ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ti kọ lẹ́tà lórúkọ Yorùbá àti ẹgbẹ́ wọn rèé o. Ṣùgbọ́n Buhari kò tí ì fèsì, kò sì sẹ́nìkan tó lè sọ pé irú èsì báyìí ni yóò fi. Ohun tó dájú ṣáá ni pé níbi tí ọ̀rọ̀ wà báyìí, bí ẹni tó ń pè kò bá tí ì dákẹ́, ẹni tí wọ́n ń pè kò lè sọ pé òun yóò gbọ́ àgbọ́ya. Àwọn ajìjàgbara Yorùbá ti kọ̀wé sí Buhari báyìí o. Ohun tí wọ́n ń sọ ni pé kàkà kí kìnìún ṣe akápò ẹkùn, Kí kálukú kúkú máa ṣe ọdẹ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni.